Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn kan bá dé tí wọ́n bú mọ́ríkàsì, tí ń bú wọn dé mọ́ríkàsì, wọ́n ti bú bàbá ṣáájú. Ọwọ́ adijọ́ kan wọ́n kírun jímọ̀ ní mọ́ríkàsì. Àfa àyà ìtìfì náà ti wá bí mi rí, ó sì yẹ ká tuntun sọ torí tó ti ṣẹlẹ̀ ní kì í ṣe kápò àwọn tó ṣẹlẹ̀ ń tójú wọn jọ náà àgbẹ̀lẹ́nu wọn. Bàbá náà sọ fún wa fúnra wọn. Bàbá Mọ̀lánà sọ Hasan Abdullah rahimahullah radiyallahu anhu, wọ́n wà nínú tó sọ fún mi. Alhaji wa Bello Ìwó Ìbàdàn, Bello Ìbàdàn tó jẹ́ àbúrò ìyàwó bàbá Mọ̀lánà Sheikh Adam, àwọn náà sọ fún mi. Àwọn tó tó wá sọ bàbá gẹ́gẹ́ fúnra wa sọ ní ìdára fún wa. Odijọ́ náà fẹ́ kí jimá ní lásìkò tó lé tó ní kí òní kí òní dájú mọ́lẹ̀ òní ànígbà fún ọ. Bí wọ́n ti ń ṣe wàhálà tọmọ kéwú ní ìwà kí hostel, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe wàhálà tí bàbá dájí wọn lọ pàdé wọn lọ́nà. Mo sọ fún yín o. Bẹ́ẹ̀ wá ní wàhálà tí wọ́n sá sí wọ́n adijọ́ àlàmísì jọ náà, bàbá wa sùn lé bí wọ́n ṣe ránṣẹ́ wá láti sùn lé. Ẹni tó sọ̀rọ̀ ìfún mi gbẹ̀yìn òun ni Professor Suhaib Balógun. Wọ́n sọ níjọ́ tí wọ́n wá sí mọ̀hádàrà wa ní Islam bíjọ́ àlàbà lọ́ba wa kẹ́ wọn, wọ́n fẹnu kan àti táwọn náà kó torí ìwákì ọ̀dọ̀ bàbá ni wọ́n gbé lọ́dọ̀ mọ̀mọ́ gangan gangan. Wọ́n sì sọ iye àwọn táwọn gbé bẹ̀. Wọ́n wá sọ iye gbogbo àwọn muwajahat àti tadiyat tó bá àwọn ní ilé bàbá bẹ̀yẹn sí tìyẹn jíjẹ́ ògùn wò láti gbà tí kolobá kolobá dé, èyí náà báàbù kan lọ́tọ̀. Àmọ́ tí wọ́n sọ yìí, bàbá wa ránṣẹ́ láti sọ lórí pé ah, ẹ lọ mú aṣọ red, ẹ ta yípo mọ́sálásí jímọ̀, ẹ sọ aṣọ red yípo mọ́sálásí jímọ̀ ní pé wàlíyù láì ní kò síṣẹ́ fẹ́nu ṣètò Ọlọ́run ní sọlọ́run kún wọn, Ọlọ́run pẹ̀lú wọn, Ọlọ́run dúró tì wọ́n mọ̀ yẹ tọ́wọ́ kálá lọ́wọ́ ọwọ́ àṣà. Wọ́n wá tọ aṣọ red, wọ́n lọ rà, wọ́n wá sun mọ́sálásí ká wọ́n tilẹ̀kùn pa. Àwọn èèyàn tí ó kí jímọ̀ dé yàrá kọ́ àtàwà lóhun gbàtà gbé wá ibẹ̀ ni à ń páàkì mọ́tò bàbá Mùdíwù sínsìn bí táwa lónìí tí ń jẹ́ yàrá wa jọ náà. Níjọ́ náà lọ́hùn-ún kọ́ àrí wọn kọ síbẹ̀ ní wọ́n máa fi ń ṣe conference ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ fọmọlé kí gbogbo kójọ tó wà bó fún wọn ní dẹ́sọ̀ am. Wọn wá ní ibẹ̀ láti jímọ̀ lónìí. Ọjọ́ kankan bí tí wọ́n kan àti bàbá sí òun mọ́ ara yàrá bí tí Ọlọ́run kí mọ̀ láti ṣe Adam sí wàbí tó di òkè ńlá tó dọ́fíìsì wọn. Ìsàlẹ̀ yàrá méjì ni níjà pọ̀ ní gbogbo ọmọ kí wọ́n wà tó ń ṣe mọ̀hádàrà fún wọn. Bàbá níbẹ̀ láti kí jímọ̀, ẹni tí ó bá gbà yóò jókòó ń ta. Wọ́n ti wá ta sọ rẹ́ẹ̀dì yìí kó mọ́sálásí. Bàbá wa dé níjọ́ jímọ̀, kálukú ti jókòó ń ta. Wọn bàbá ṣe útúbà lọ́wọ́ níjọ́ jímọ̀, ìgbó àkọ́kọ́ sí ìgbó ẹ̀kejì ní mọ́sálásí ṣe gbìí mọ́sálásí wo ọ̀wá wó síta, mọ́sálásí òwó síta, owó sínú ni ẹgbẹ́ bí wó sínú, ẹgbẹ́ òwó sínú, nítorí kó lè pa gbogbo ẹni tí ọmọ bẹ́ẹ̀ ó lé abẹ́lé hadiyas àti muwajahat tẹ́ ń béèrè nù. Ó wàá dáadáa lẹ́kẹ́ ìrẹ̀dá ṣe fàájì tá bọ́ sórí mídíà táwọn ṣe táwọn ṣe gbẹ̀wájú àwọn tí wọ́n jìyà nìwọ̀nyí, àwọn tí wọ́n ṣe mọ̀rágámà àti mọ̀gámàrà nìyí. Kí náà tí kí ní mọ́ríkàsì tí ì rí lórí ìṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni torí wọ́n fara jìyà fọlọ́. Bàbá wa ta ọmọ kéwú, wọn ò sì ta àwọn òbí wọn ò fi wá sówò. Kí la ṣe síbẹ̀? Ọlọ́jà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bí mọ́ríkàsì ṣe wónù owó sínú pé owó síta o, owó sínú ni. Ìwé yẹn sọ pé ha ha síbi ọba ti pa gbogbo wa ni láti kò jẹ́ ń ṣe útúbà lọ́wọ́. Wọn wá parí òun àbánitò òye tó lọ fi hàn wá ta fi ní ẹ mọ́wọ́ bẹnu o ṣe rí báyìí. Àbátún dára kàpé ara gègé.
Ẹ lọ lówó rẹ̀, ẹ̀yin wà padà kẹ́lẹ́ máa sóríire.
Ẹ̀yin wà fàdà kẹ́lẹ́ bá aráyé gbé o.
Ẹ̀yin wà padà kẹ́lẹ́ máa ráyé gbé.
Àwọn ìtàn kan bẹ tó jẹ́ sí pé ànífẹ̀ẹ́nu kàn án mọ́ nítorí pọ́lọ́n ti ṣe kíni, Ọlọ́run ti gbàdúrà. Àmọ́ bí yẹn bá béèrè rẹ̀, á sọ fún kólé bá àmọ́ wípé kìí ṣe fàájì ni, kìí ṣe oògùn ni bàbá, kìí ṣe pé awo, kìí ṣe fàtọ́ lẹ́lòmíì pé alájà táwọn náà tẹnu ni alájà wọn sọ fáwa ní pé nígbà tí nǹkan le tí ṣòro bá wọn tí wàhálà yìí pọ̀ láwọn àsìkò táwọn wí, àwọn wá rí message láti ilẹ̀ India. Wọ́n sọ fún bàbá yìí pé àwọn pé sí wọn lọ ń jẹ́ Ádámọ̀ sí message ránṣẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ti sábẹ́ wọn náà àwọn làwọn jẹ́ Ádámọ̀ tó wọ́n ẹ̀kọ́ bá fẹ́ ṣàṣeyọrí, àwọn ti rí sáà rẹ̀. Àfáà tí ń lọ sáwó ní bá wí wọn, àfáà tí ń tẹfá tí ń sáwó tó dágbó ẹ̀kọ́ nítorí pé ọmọ ara àtọmọ kéwú èyí wọn kọ́ lọ́mọ ṣe tí ó sì fún ọ, kò sì pé ṣe tí ò ní ṣe. Wọn ní Ádámọ̀ ní ọba jásí pé ọfẹ́ ga, o sì fẹ́ ṣàṣeyọrí, ọfẹ́ pé àfikọ́ wá darapọ̀ mọ́ wọn. Àwọn yé ìyàwó Ádámọ̀ méjì, ọ̀kan ní ó sì tẹríba fún kan. Àwọn táwọn sọ̀rọ̀ yìí, àwọn aláwọ̀ àgbáyé ní India ni wọ́n ti ṣe fẹ́ ṣe ìyànṣẹ́. Bọ́ wáyé pé òkà ló ń fẹ́, àwọn sì fún ọ. Bọ́ wáyé pé tálí kan ló ń fẹ́, àwọn sì fún ọ. Lọ́pọ̀ sẹ́yìn ló ń fẹ́, lọ́pọ̀ pé nǹkan dábàá tó gbogbo agbára tí wọ́n ṣe o, èyí tó bá fẹ́ mẹ́ ìwọ sáà ti ṣe báyìí báyìí sí abẹ́bẹ́ di yàrá rẹ̀, yóò dọ́dọ̀ àwọn tó bá ti ṣe. Dìtùfù ránṣẹ́ àti àròkò ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá, ìdìtùfù àti àròkò. Bí wọ́n bá ti ṣe, wọ́n bá ti gbé síbi tí wọ́n gbé sí, àwọn aláwo àdúgbò, àwọn onífà àdúgbò, àwọn àgbàlagbà àdúgbò ti mọ̀ pé ní tí lágbájá wí ni, àwọn náà fún lésì. Wọ́n ṣe látọ̀. Wọ́n ní wọ́n pé kọ́ nínú àwọn tá a jọmọ kéékèèké, àwọn àgbààgbà wa tí wọ́n rántí bẹ́ẹ̀ o. Wá ní ìtọ̀ bàbá ní à ẹ ẹ lẹ́mi ń tèmi ń wọ̀n mọ́ bí mo ṣe dà bí mo ṣe dà yìí, Ọlọ́run ló ṣe é, èyí sì mọ́ bó ṣe ṣe, àdúrà àwọn ẹni Ọlọ́run àti mo fẹ́ Ọlọ́run ni ẹ fi mí lẹ̀ ní ìfẹ́ mẹ́nìkan. Bàbá ní àwọn sọ wá sí àwọn ọ̀dáhùn nípa àwọn òṣèlú kankan náà, àmọ́ àwọn sọ wá sí àwọn sọ ní òtúbà ní ìfẹ́ ìsáwó àgbáyé, ìsáwó kọ ìsáwó àgbáyé, ẹ fi mí lẹ̀ fọ́ bọ́lọ́pọ́lọ́ lọ́ba rẹ̀ mi ń sẹ́ yóò gbèmí dé ibi tí ọba gbèmí dé. Èyí náà kọ́ máa jẹ́ wá sí fèmí náà àti wọ́n náà. Àtẹ́sìmọ́ bí Abdullahi jami'an wala tafarraqu. Ẹ jẹ́ adó tọ́lọ́run ni o. Bàbá dó tọ́lọ́run, èyí dó tọ́lọ́run kọ́ sàbámà o. Ogun náà lé, wàhálà náà pọ̀. Èyí tó ṣẹlẹ̀ mọ́sálásí jímọ̀nù Èyí tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti pè wọ́n mítìnì nù, èyí tó ṣẹlẹ̀ fún àwọn ọmọ kéwù nìyẹn. Èyí tó wá ṣẹlẹ̀ fọlọ́sẹ̀lú ní 1960 66 náà kọ́, ọdún kólóbá kólóbá, òun ni Professor Suhaibu Balógun Òjòkú, ọlọ́mọsábà kẹwọn, òun lọ sọ fún wa tó fi ṣe mọ̀ádàrà fún alẹ́ kéwù ní ní wọ́n ní kí bàbá wa ṣe ẹgbẹ́ kílẹ̀gbẹ́ jọ́nà lọ́hùn, àwọn ẹgbẹ́ Awólọ́wọ̀, ẹgbẹ́ ọlọ́wọ́, ẹgbẹ́ ọlọ́wọ́ àgbàdà rántí ní ẹgbẹ́ Awólọ́wọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ àwọn Tafawa Balewa àti àwọn bàbá Ògbómọ̀ṣọ́ jíjẹ Akíntọ́lá ẹ nígbọ́ Labour Party ẹ̀sìn wọ́n ti jẹ́ ìsìn àwọn àpò kejì, wọ́n ti dápò kejì tó jẹ́ tàwọn Awólọ́wọ̀. Gbogbo àwọn ẹlẹ́yìn ẹgbẹ́ yẹn wọ́n ń ṣe ń jọ náà nílẹ̀ yìí. Ẹni tó bá nígbà tí wàhálà wá dé, ádìbò dé, ọwọ́ adi pé gbogbo ẹni tó bá ti rìn ní Haúsá wọn pa á ní. Gbogbo fìlà tá a dé ìyọ̀gbọ́dọ̀ dé jọ náà, fìlà funfun ìyọ̀gbọ́dọ̀ dé, jọra díẹ̀ ìyọ̀gbọ́dọ̀ wọ́ ọ́ dé fìlà gọ̀bì ANPP tọ̀ òun ni ẹlẹ́ẹ̀kejì. Tẹ́wáyé ẹni bá ti wọ̀ kó làkọjá Yorùbá ni, tẹ́wá ní tó ṣe Islam tó mú tẹ̀síbá lọ́wọ́ ìlú alkiyama ni. Ọlágbádé pé wọ́n ń sún yẹn, ọ̀dàgbádé pé wọ́n ń sunlé. Àsìkò náà wá ní Professor Soibo Balógun, wọn láwọn bẹ lọ́dọ̀ sọ́kà Adam, àwọn ń jọmọ rùwá kìjọ náà. Mo kọ́ àwọn àjùbá lónà tí mo wí lẹ́ẹ̀kan Ìbàdàn, òun náà bẹ́ẹ̀ àtàwọn bàbá wọn. Wọn wá ní wọ́n ń bọ̀ wá lónìí, wọ́n ń bọ̀ wá lọ́la, wọ́n ti lé ìsókọ sọ́kà Adam. Torí sọ́kà Adam sọ pé ẹgbẹ́ tẹ́ fẹ́ ṣe yìí yóò pa ìsìlámù rẹ, ẹgbẹ́ tẹ́ fẹ́ ṣe yìí yóò pa àdínì rẹ. Àwọn olówó ìjọ náà sì fi sínú campaign rẹ̀ yìí pé tóun bá wọlé o, gbogbo mọ́sálásí ọmọ gba pàmìtì ni, gbogbo ẹni tí ó bá ṣe wá sí ọmọ gba pàmìtì ni, gbogbo onílé kí wọ́n gba pàmìtì, ẹ̀sẹ̀ ọmọ gba pàmìtì. Tẹ̀sán wọn fi ń kéwù ni àbí ẹ̀sán wọn fi ń sàdínì. Ó yẹ kí àdínì ní film movement àti gbogbo ilé kéwù gẹ́gẹ́ bí ṣọ́ọ̀ṣì náà ti ní. Látara báyìí wọ́n sì campaign yẹn lọ́wọ́ afá kí gbogbo àwọn afáàlẹ̀ Yorùbá níwò níkirun lẹ́dẹ tọrọ ẹ̀sìn mú wọn lẹ́mìí tí ẹ̀sìn dùn wọ́n yàtọ̀ fáwọn tí ọ̀ka ẹ̀sìn kún nítorí ìfẹ́ ṣe yìí nígbà o. Gbogbo àwọn àgbààgbà fà àwọn àṣìmítì níjọ náà. Bàbá láti sọ fún wa níjọ́ tí wọ́n dá wákà pé ẹ bá Awólọ́wọ̀ dámọ̀ràn kó kírun, èyí ti gbẹ̀ngbẹ̀ inú ayé UPN nìyẹn o. Àmọ́ tà kọ́kọ́ 1966 bí nǹkan kan yìí, ayé wàhálà ni. Àwọn afáwa ni á lè bá wọlé kò ní jáde ní ọgbádùn lórí gbogbo àwọn afá àgbààgbà nílẹ̀ Yorùbá jọ náà wọ́n sì mítìn. Bàbá làwọn bẹ́ẹ̀ níjọ́ náà, nínú àwọn ọmọ kéékèèké làwọn wà, àmọ́ àwọn ọmọ tí wọ́n fi gbé kọ́ pé kò ní wọlé, torí tó bá wọlé yóò dàdí ní láàmú, yóò dẹ̀sìn láàmú. Àwọn tá ń jà lónìí, tá ń jà fẹ́sìn ni, àbá ń jà fọlọ́, àbá ń jà fowó, àbá ń jà fókìkí, àbá ń jà forúkọ, àbá ń jà fókìkí, àbá ń jà fókọ. Àrídìn ìdá máa sí máa asfánjá òwú ni wá wáyé dáyé sáàmù ìlà òwú lámì àrẹ́dì táàfọ́ ní bàfá ní ibùdó lédi wí. Àrídìn abínú takú atakú bínú abínú abínú pàjúdé ìdá máa sí máa asfánjá tí wọ́n bá sọ̀rọ̀ bànújẹ́ sí, àbá fọwọ́ àbùkù kan yìí ọmọlúwàbí ẹ̀ yọ bára jẹ́. Àmọ́ ìdá yóò sáàmù ìlà òwú lámì àrẹ́dì ẹ̀ ń bá bọ́ láwọn ẹ̀kọ́ ní bínú, òun náà ń bá wọn sí lóru, òun náà ń bá wọn pín, wọn bá wọn pín gbogbo nǹkan. So látara báyìí ó jẹ́ kí bàbá takú pé ah, báwọn àtàná àgbàlagbà wọn ò tẹ́lẹ̀, àwọn ọmọ wọn kù à ní ṣe yìí. Bàbá wa jẹ́ni tí wọ́n dìbò fún Tafawa Balewa àti Ahmadu Bello Sardauna nítorí ó jẹ́ mùsùlùmí, kò sì ní pẹ̀sìn rẹ̀ nítorí torí pé wọ́n pín wọ́n èyí tó jẹ́ náà ò sójú wa. Àmọ́ ti 70 sí 80 tá à ń bẹ ní tálítà òjìyíyà ó sojú wa, tá a fi wá jáde, tá a fi wọ ìdára ajáde ní 79 lásìkò NPN àti kílẹ̀ ti pè UPN. UPN ní Tawólọ́wọ̀, NPN ní ti Ṣàgàrí, àbí Ṣàgàrí náà kọ́ ní ti Ṣàgàrí. Bàbá tó dúró bí wọ́n ti dúró jọ wà náà. Àmọ́ nígbà tí 66 táwọn ní àfáà wa Professor Suhaibu Balógun sọ fún wa pé àwọn wà ń bẹ̀, bàbá ní nǹkan kan ò ní ṣe àbíjọba jẹ́sẹ̀ Ọlọ́run là ń jẹ́ lóko. Bàbá ní ẹlọmọ ẹgbàá wa, ẹ lọ ra ọrẹ lọ́jà. Bàbá wa ṣàdúrà sí wọn wá ní wọ́n fi hàn tó rẹ. Màmá tó ṣe bí bàbá náà ní Ọlọ́run ni wọ́n. Wọ́n ní ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Màmá fúnra wọn, wọ́n ní ọfà torí ọmọ ọba ni wọ́n. Ẹ bá ìpọkùnrin màmá tó bí sí Adam, wọ́n jọba lu wáṣá ní wọ́n fi ń jẹ́ agbógun mọ́tì látà náà títí dòní. Ọlọ́run sì ní jẹ́ wọ́n ti láéláé.
Amina.
Ìdí eléyìí, gbogbo àwọn wá dún, wọn pín ọrẹ́ lé àwọn lọ́wọ́. Ọrẹ́